Ṣí ojú òpó fún yín báyìí o, láti pé kí ẹ bá gbogbo ọmọ káàárọ̀ oòjíire sọ̀rọ̀, kẹ bá ọmọ káàárọ̀ oòjíire sọ̀rọ̀. Ẹ gbóhùn sókè, daddy mi, ẹ gbóhùn sókè o tó gbé yín wá sórí ètò lónìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lóní pẹrẹu. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣé sá o. Lórí ètò tí à ń pè ní ẹ̀ní fún ìtàn ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, ṣé part two àbí
Yeah, part two. Yeah, part two, apá kejì.
Apá kejì. Now, ní ọ̀sẹ̀ tó lọ, a sọ̀rọ̀ lórí bí àwọn babaláwo ṣe tẹ̀dó, ibi tí wọ́n tẹ̀dó sí kákàkiri, agboolé tí gbogbo wọn ti ṣẹ̀ wá àti bí wọ́n ṣe ń pín kákàkiri, orúkọ tí à ń pe àwọn ibẹ̀ yẹn lénìí ní òde òní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sọ̀rọ̀ nípa bí Odùduwà bó ṣe jẹ́ àtẹ̀wọ̀rọ̀, bó ṣe dé Ifẹ̀, àwọn tó pa nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí history and the documentation bó ṣe sọ fún wa. Ibi tó ti wá, orúkọ ẹ̀ gangan, ìtumọ̀ orúkọ ẹ̀, a sọ̀rọ̀ nípa ẹ̀, àti bí wọ́n ohun tó ṣe tí àwọn ará Ifẹ̀ ṣe kúkú fi orúkọ ẹ̀ fún oyè tí a fi pè ní Odùduwà. Orúkọ ẹ̀ ni à ń pè ní initially Ìdódùwà, tó túmọ̀ sí Ìtẹ́sánmí ní èdè Yorùbá òde òní, Ìtẹ́sánmí. Bọ̀ nítorí ó jagun fún Ifẹ̀ tí ó dẹ̀ ṣẹ́gun lásìkò tí wọ́n ní lọ́wọ́, èyí tí Ọbàtálá kò lè ṣe nítorí ọjọ́ ogbó, Ọbàtálá ti dàgbà nígbà yẹn. So ni wọ́n ṣe kọ́ kúkú wá, ìwọ gangan ní Oòduà fún wa, kì í ṣe ìtẹ́, ìwọ ní Odùduwà. So ni wọ́n ṣe fi orúkọ ẹ̀ Ìdódùwà ṣe pé Odùduwà, pé ìwọ gangan ni ó sọ wá, bó ṣe ni wọ́n ṣe ń pè ní Odùduwà. Náà a ṣàlàyé lórí ìyàtọ̀ tó wà láàárín àrọ́bá àti ìtàn. A ṣàlàyé ìtàn Yorùbá ní àrọ́bá, a dẹ̀ tú sí àwọn àrọ́bá yẹn, a tú sílẹ̀ ní ìtàn. So àrọ́bá ni wọ́n pè ní legendary. So it is an iconic representation of true event. While ìtàn is history. Ìtàn gangan ni the true event that happened. But nítorí ayé ìgbà yìí kí so that àwọn èèyàn ò ní lost wọn ò ní lost story, history wọn, writing things down. So àtẹnudẹ́nu náà fi ń ṣe. Then kí nítorí pé àwọn nature máa ń change, so wọ́n fi àwọn nǹkan wọ̀nyí as an iconic representation, wọ́n fi ṣe àrọ́bá so that àwọn ìran ìran tó ń bọ̀ ní ọjọ́ iwájú, tó bá wá ń gbọ́ àrọ́bá yìí, wọ́n á lè, àwọn àgbààgbà míì at the higher level of learning, wọ́n á lè máa tú sílẹ̀ fún wọn ní ìtàn, the true story. So those are the, and now ní last teaching, a ṣàlàyé àrọ́bá yẹn, àwa tún ní ìtàn tí ó jẹ́ pé nínú àrọ́bá yẹn wọ́n ń correspond and tú káàkiri the reason tó ṣe jẹ́ bẹ́ẹ̀. Because àwọn èèyàn wa máa ń ṣe mistake, àrọ́bá yẹn gangan náà máa ń gbé gẹ́gẹ́ bí true story, whereas that is not the true story. And ó wá make when they present that, it make them look unrealistic. It makes what they are saying not reasonable. But àwọn ò kí mọ̀ pé àrọ́bá ni Yorùbá ń pè é.
Tí wọ́n bá fẹ́ mọ true story, wọ́n á tọ̀ àwọn àgbààgbà lọ tó máa wá explain àwọn àrọ́bá yìí fún wọn in the breaking it down, tí ìtàn gangan tó ṣẹlẹ̀ gangan máa wá jáde. So that's it. Now, ní last story, a parí sí ìgbà tí Ọ̀rànmíyàn tí ó jọba ní ilẹ̀ Ìgòdò, ibi tá à ń pè ní ilẹ̀ Edo State lénìí or Benin. Ibẹ̀ yẹn à ń pè ní ìlú Ìgòdò or ìlú Agodo. A dẹ̀ ṣàlàyé ìtumọ̀ ẹ̀ ní the other time. Now, ẹni tí ó bá jagun nígbà tí ó bá ja gídígbò, àwọn ìran tí ó dojú kọ bàbá bàbá ẹ̀ nígbà yẹn, ìyẹn bàbá Odùduwà tí ó fi mú kúrò níbẹ̀ yẹn. Ó bá ja gídígbò nígbà tó dé ibẹ̀, ó ṣẹ́ lẹ́yìn mọ́lẹ̀, òun náà fi gbé wọ ààfin ló fi jẹ ọba. So Ọ̀rànmíyàn ní ọba àkọ́kọ́ ní ìlú Ìbìní, and òun ni first, òun ni ọba àkọ́kọ́ of the second dynasty. Ohun tí wọ́n ń jẹ tẹ́lẹ̀ kì í ṣọba, ohun tí wọ́n ń jẹ tẹ́lẹ̀ ní Ògìso. Yorùbá ń pè ní Ògìso. Tẹ́ bá dé ilẹ̀ Benin, wọ́n ní Ògìso. Mo dẹ̀ ṣàlàyé ẹ̀, wọ́n ní òkè lògìso rè, dà pé òkè ló gbé sọ̀rè. Mo ṣàlàyé èdè wọn wípé èdè ilẹ̀ bí Ìjẹ̀ṣà ni wọ́n sọ òwò tàbí Oǹdó, ahọ́n wọn bí ahọ́n Ọ̀yọ́, then ohùn wọn wá lọ́. So tán bá ní ọba tọ́pẹ́ ẹ̀, wọ́n ní ìṣẹ́. Ohun tí wọ́n sọ ni wípé ọba á tọ́ apẹ́ láyé, àwọn èèyàn á dáhùn, wọ́n á ní ìṣẹ́, àwọn á ní ìṣẹ́. So bí a ṣe ń sọ nílẹ̀ Ìjẹ̀ṣà àbí Oǹdó, wọn tó máa ń gbàdúrà, wọ́n á ní ìṣẹ́, ìṣẹ́. Àwọn Yorùbá míì wọ́n á ní àṣẹ, àwọn á ní ìṣẹ́, ìṣẹ́ yẹn náà sọ làwọn wọn lọ́nà ní ìṣẹ́, ìṣẹ́. So bí èdè wọn ní Yorùbá ni wọ́n sọ. Bẹ́ẹ̀ ní ẹ̀yà wọn bẹ́ẹ̀ tó ń jẹ́ orúkọ Àgbéyégbè, ohun tó ń sọ ní Àgbáyégbé ni wọ́n sọ ní Àgbéyégbè. So bí èdè wọn ṣe lọ nìyẹn. So adẹ̀ṣà now, nígbà tó Ọ̀rànmíyàn fẹ́ fi ibẹ̀ sílẹ̀ nítorí àwọn family tí bàbá Odùduwà ṣẹ̀ nígbà yẹn tó gbógun tì wọ́n, tí wọ́n fi end the first dynasty yẹn, the first dynasty of Ogiso, which is Atẹ̀wọ̀rọ̀, end with the father of Odùduwà. So àwọn ò ní ọba for long, they are without king. So for long, kó tó di pé wọ́n discover pé Odùduwà ti ń jọba ní Ifẹ̀, Ifẹ̀ ti rójú, Ifẹ̀ ti ráyè, wọ́n fi fẹ́ wá bẹ̀bẹ̀ ọ̀rọ̀ lÓdùduwà fi fún wọn lọ́rànmíyàn pé kó tẹ̀lé wọn kó lọ jọba lọ́hùn. So wá ṣàlàyé gbogbo ẹ nínú first kìíní. Now, nígbà tí Ọ̀rànmíyàn dẹ̀ wá jẹ́ the first king, ọba in the second dynasty, ìgbà yẹn náà bẹ̀rẹ̀ sí lo ọba. A ṣàlàyé ìtumọ̀ ọba ní first kìíní, ìdí tó fi ń pe orí ìtẹ́ ẹ̀ ní ọba, a ṣàlàyé ẹ̀. So àwọn family yẹn wọ́n da Ọ̀rànmíyàn náà láàmú nílùú. So but kì í ṣe gbogbo àwọn ilẹ̀ Ìgòdò ló ń da orí ìtẹ́ yẹn láàmú bọ́. Tó dẹ̀ wá yá, after many years Ọ̀rànmíyàn ti gbé níbẹ̀, ó ti fẹ́ yàwó, ó ti bímọ níbẹ̀. Ọmọ tó bí ni ó pè ní Ọwọ́míkà, or wọ́n ní Ọwọ́ká. So ọwọ́ yẹn ká yẹn náà ni wọ́n ní àwọn nígbà tí òyìnbó débẹ̀, wọ́n ṣàlàyé fún wọn, lòyìnbó pè ní Ewékà. So nítorí a ṣàlàyé pé àwọn òyìnbó ló tó wá ń trade ló yí àwọn èdè míì.
Tí àwọn èèyàn dẹ̀ ń pè bẹ́ẹ̀, like àwọn Ìgbò lénìí, àwọn òyìnbó ló pè wọ́n ní Ìgbò, táwọn èèyàn dẹ̀ ń pè wọ́n ní Ìgbò kiri, àwọn kan pera wọn ní Ìgbò, Ìgbò ni wọ́n. Àbáwọn ará oko wọn náà máa ń sọ pé Ìgbò. Then àwọn area ibi tí à ń pè ní Badagry lénìí, àwọn Ègùn ló wà ń bẹ̀. Àgbádágìrì náà ń pè ibẹ̀, gìrì náà ń pè ní ogun. Èdè Ẹ̀gbá, èdè Ègùn kan náà ló máa ń dún. Gìrì náà ń pè lógun, gìrì náà. Àgbádágìrì, ibi tí a péjọpọ̀ ṣẹ́gun ló ń jẹ́ Àgbádágìrì, ibi tí a péjọpọ̀ tá a dáwọ́ ogun dúró. That's the meaning of Àgbádágìrì. Nígbà táwọn òyìnbó dẹ̀ dé bẹ́ẹ̀ pẹ̀lú wọn níbo níbí, wọ́n sọ fún wọn Àgbádágìrì, òyìnbó ní rán Badagry. So Badagry ni wọ́n ń pè bẹ́ẹ̀ yẹn lẹ́nìí. Gbogbo wa náà, Badagry ni gbogbo àjọ. So that is how òyìnbó, intervention of òyìnbó corrupt some of our pronunciations. So we should understand that. Now, nígbà tó wá sú Ọ̀rànmíyàn, lọ̀rànmíyàn wá bínú, ló fi ilẹ̀ agodo rẹ̀ sílẹ̀, tó wá pè bẹ̀ ní ilẹ̀ ìbínú, ilẹ̀ ìbínú. So àwọn ará bẹ̀, wọ́n dẹ̀ ń pè bẹ́ẹ̀ wípé, ah, kí ló sọ? Ó ní ìbínú. Ah, ó ní ilẹ̀ ìbínú, ilẹ̀ ìbínú. So àwọn òyìnbó tó dé, tó ń béèrè pé kí ni ibẹ̀, tó sọ pé ibi ilẹ̀ ìbínú, àwọn pé làwọn ẹ̀ pè ní o ilẹ̀ Ìbíní, ló di ilẹ̀ Ìbíní, land of Benin, or tí a lè pè city of Benin lẹ́nu sẹ́. So now, so nígbà tí now a sọ wípé Odùduwà bí Ọ̀kànbí, Ọ̀kànbí ló bí ọmọ méje. Now, nínú àwọn ọmọ méje wọ̀nyí, obìnrin mẹ́ta, ọkùnrin mẹ́rin ni wọ́n. A dẹ̀ sọ wípé Ọ̀rànmíyàn jẹ́ àbígbẹ̀yìn, ọkùnrin sì ni. Now, gbogbo wọn pátá ni wọ́n ní very good relationship with Odùduwà tó jẹ́ bàbá wọn. Bàbá wọn, Odùduwà, bàbá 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 wọn, sorry, Odùduwà tó jẹ́ bàbá bàbá wọn value wọn more than Ọ̀kànbí tó jẹ́ ọmọ tiẹ̀ direct, because àwọn ọmọ wọ̀nyí were trained and internalized by their grandfather Odùduwà. Wọ́n jẹ́ alágbára, alákíkanjú, ṣùgbọ́n bàbá tiwọn tó jẹ́ Ọ̀kànbí, níṣe nìyẹn ń jẹ́ ayé fàmílétè tutọ́ káàkiri gbogbo Ifẹ̀ as a prince. So òun ni Odùduwà kò ṣe ní that kind of trust and interest in him, but àwọn ọmọ ẹ̀ ní Odùduwà focus lé lórí, tí wọ́n dẹ̀ gbọ́ràn sí lẹ́nu. Now, àkọ́kọ́ tí wọ́n bí, obìnrin ni. Obìnrin ni àkọ́bí Ọ̀kànbí. Orúkọ ẹ̀ ní Erédùwà. Máa pè lẹ́ẹ̀kan sí i. According to the list in the notes, I mean in the textbooks, in the tertiary institution that were, orúkọ ẹ̀ ní Erédùwà. Now, kí ni ìtumọ̀ Erédùwà? Eré means picture. A dẹ̀ ṣàlàyé fún wa tó máa ní nǹkan dùwà ní Yorùbá tí wọ́n sọ látijọ́, àmọ́ dùwà ó túmọ̀ sí wípé kinní yẹn ó san wá, it help us or it bless us or it assist us or it deliver us or it save us, something like that. So Erédùwà means the picture please me or something like that. Tí nǹkan tó dùwà, dey please, it bring pleasure. So kí ni ìdí tí Odùduwà ṣe sọ àkọ́bí ọmọ ẹ̀ yìí ní Erédùwà, obìnrin dẹ̀ ni? Nítorí ó sọ wípé ó fojú jọ ìyá òun, ó fojú jọ ìyá òun, resemble his mother. So ó pè ní Erédùwà, that means the picture pleases me, Erédùwà. So now, a máa ṣàlàyé gbogbo wọn, a máa ṣàlàyé ibi tí gbogbo wọn tẹ̀dó sí, ibi tí gbogbo wọn tẹ̀dó sí.
Ibi tí wọ́n wà. Now then, one thing about àwọn ọmọ méjèèjì yìí is that you cannot tell the story of one without linking with another one. Gbogbo wọn, bí wọ́n ṣe pín wọn, relationship wọ́n ṣe pín wọnú ara wọn. So that is one. Now number two, second born ọkùnrin ni òun ni Olówu. Olówu, the second born. Ní a mọ̀ pé nílẹ̀ Yorùbá wọ́n máa ní ọmọkùnrin ní àrólé or something like that. So and a ṣàlàyé fún wa wípé when you are listening to something like this, it's for educational purpose and don't take it personal. If you have a different school of knowledge about it, just and you have an evidence with that, just stay put to that. But if what you are saying is just a story you heard and quote, this one is based on the educational research that was documented that were taught in tertiary institution. So you can accept it and you can disapprove it if you have evidence also. That just it. So but for educationalists to put this in the book, textbook, and teach in tertiary institution, it has empirical proof and facts, and that's why they can teach it. So the nations of the world, gbogbo àwọn èèyàn àgbáyé ni organize and structure their story and their history. Kì í ṣe ìwé gbágungbàgun bí gbogbo àpọ̀ sọ káàkiri ilé aṣọ tiẹ̀ á different, aṣọ tiẹ̀ á different. So it doesn't show we know what we are doing as a people. So that's it. Now, so the second, so because I'm saying that because I know that there are some people from Owu who always assume that Olowu is the first of the grandson of Oduduwa, but there's no empirical fact towards that. Wọ́n tẹ̀tún máa ń kọ́ lórí wọn ní Òwu la kọ́dà o bẹ́ẹ̀ délẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ o. There is a proof that he is the first son, but he is not the first born. So that's just it. And so we have Ereduwa female, we have Olowu male, second born. Now the third born is Onipopo. Onipopo. That is a male also. Onipopo. Then the fourth is Owa. She's a female. Owa is a female. Then the fifth is Lisabi. Some people call it Lisabe, whatever pronunciation of the tongue. She's a female also. Lisabe is a female. Now, I will explain that you are with all the traditional truth and you will know the reason. Now, the sixth is Alaketu. Is a male. Is a male. Alaketu, Tiketu. And the seventh, which is the last one, is Oromiyan. Is a male. Is a male. Ọ̀rànmíyàn, ìtumọ̀ Ọ̀rànmíyàn, èdè Yorùbá àtijọ́, tọ́mọ́ ní nǹkan yàn, it means is good or successful or kí nǹkan kó dára. So Ọ̀rànmíyàn túmọ̀ sí pé ọ̀nà mi dára. Ọ̀nà mi dára. These are ancient Yorùbá languages. Kò sẹ́ni tí tó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ nísìnyí. So ọ̀ràn is ọ̀nà. Now yàn, tí nǹkan bá yàn, nǹkan yẹn dára. Wọ́n máa ní kíní ó yàn ó, ó yàn, ó yanjú, ó dára, successful. So ọ̀nà mi yàn, ọ̀nà mi dára. That is the meaning of the name. So I told you the last segment that the language is conventional. So Èdè ó máa ń yí láti ìran dé ìran ni. So àwọn Yorùbá tá à ń sọ látijọ́, wọ́n ti ń yí lénìí, tó jẹ́ pé a gbọ́ Yorùbá àtijọ́ mọ́, nǹkan míì là ń sọ. And àwọn ìran mìíràn gan tó jẹ́ pé Yorùbá àtijọ́ títí wa gan ni wọ́n ń sọ, à ń rí wọn bí ẹ̀yà ìran míì tí tó jẹ́ pé nǹkan tó ń sọ gan a kà á sí Yorùbá. So these are the dilemma of language over generation on generation. So now, èní báwo ni àwọn ọmọ yìí, báwo ni wọ́n ṣe fọ́nká kúrò ní Ilé Ifẹ̀, ibi tí wọ́n tẹ̀dó sí? Òun ni ìtàn èní ló dá lé lórí. Now, gbogbo ọdún tí Ọ̀rànmíyàn fi wà ní ilẹ̀ Agodo tá à ń pè ní Ìbìní, gbogbo ọdún yẹn, now, bàbá bàbá wọn tó jẹ́ Odùduwà ó ṣe aláìsí. Wọn ò kì í sọ wípé ọba kú, wọ́n á ní ọba wàjà, wọ́n máa fi ń pọ́nba lé ni. Wọn ò dẹ̀ kì í sọ wípé báyìí ni wọ́n sin ọba sí ọ̀run. Ọba ó máa ń wà sacred. Wọ́n á ní ó lọ bá àwọn ancestors, àwọn bàbá rẹ̀. Now, wọ́n wo ìfẹ́ tí ó wà láàrin àwọn ọmọ yìí, wọ́n wò ó sí Odùduwà, bàbá bàbá wọn, àti pé Odùduwà fi àṣẹ sílẹ̀ wípé Ọ̀rànmíyàn, the last born tó ń ṣe ọba ní ilẹ̀ Ìbínú, bóyá Ọ̀rànmíyàn ti mọ̀ wípé, bóyá Odùduwà ti mọ̀ pé Ọ̀rànmíyàn ń padà bọ̀ nílé, because ó ti mọ ìwà àwọn ará Ìbíní tá à ń pè ní Ìbíní lénìí. So, but ó ní pé òun ni kí wọ́n gbé adé fún, kí àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù kí wọ́n lọ tẹ̀dó síwájú, so wọ́n á máa padà bọ̀ wálé bá àbúrò wọn tó máa máa délé. By that, the kingdom will be strong and diverse and strong. So, but wọn ò ja Odùduwà níyàn, ṣùgbọ́n nígbà tó Odùduwà tó wàjà tán, bàbá àwọn ọmọdé yìí tó jẹ́ Ọ̀kànbí kò gbà, kò gbà. Òun ni òwe yẹn ṣe wá ní Ilé Ifẹ̀ wípé mi ò lè dádé idẹ kọ́mọ mi náà ó dádé idẹ. So ó jẹ́ òwe tó máa ń pa nílẹ̀ Yorùbá: mi ò lè dádé idẹ kọ́mọ mi náà dádé idẹ. The crown of brass ni adé tó Odùduwà ń gbé. Ó máa ń dàbí helmet àwọn Róòmù yẹn, helmet àwọn Róòmù tó máa ń gbé sórí lọ sójú ogun yẹn, brass kìíní yẹn, adé ó jẹ́ adé ìṣẹ̀ǹbáyé tó jẹ́ pé ó jẹ́ adé kan tó ní agbára tí lára àwọn adé Odùduwà. So tí ó máa ń dé, tí wọ́n rí gẹ́gẹ́ bí adé tí ó lágbára. So wọ́n wá wò, àwọn àgbààgbà Ifẹ̀ wá wò pé kí ni káwọn ṣe, àwọn láti gbọ́ràn sí Odùduwà lẹ́nu, then at the same time àwọn ò gbọ́dọ̀ create problem torí bàbá àwọn ọmọ yìí tó ti ń retí àti dórí ìtẹ́. So wọ́n wá pe àwọn ọmọ méjèèje yìí, wọ́n pa irọ́ fún wọn. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Wọ́n pa irọ́ fún wọn. Wọ́n ní bàbá bàbá yín tí ń jẹ́ tó ń ṣe Odùduwà, wọ́n ní ó fọ́ ní ojú, pé àgbàlagbà ti dé, pé kò lè ríran mọ́, wípé Bàbá bàbá wọn ní àkókò Ọ̀rànmíyàn ṣì wà ní ilẹ̀ Ìbíní, so òun nìkan ni kò tíì padà wá, ṣùgbọ́n àwọn mẹ́fà tó kù yìí, wọ́n wá rán wọn níṣẹ́ àrè. Wọ́n ti mọ area specialization agbára gbogbo wọn, so wọ́n wá rán wọn ní assignment tó wà impossible fún èèyàn láti achieve, but ó exist. The iṣẹ́ tó rán wọn yẹn ó exist, but it is impossible for human ẹlẹ́ran ara to achieve it. So we will start from the Ọwá Ọbòkun. Iṣẹ́ tí wọ́n rán Ọwá Ọbòkun ni, because they know she has the knowledge and power in the research, scientific knowledge and power in the area of oceanography or water. So wọ́n wá sọ fún wípé gbogbo wa la mọ̀ wípé Ọwá òun ni ó tẹ̀dó sí ilẹ̀ Ìjẹ̀ṣà tí a fi ń pe orí ìtẹ́ tó lágbára jù ní Ìjẹ̀ṣà ní Ọwá Ọbòkun, ọmọ Ọwá Ọbòkun. Now, tẹ́ bá ti rí ìtẹ́ kan tó jẹ́ obìnrin ni, wọ́n máa ń pè wọ́n ní ọmọ, ọmọ náà máa ń pè wọ́n. Lísàbí náà, wọ́n á ní ọmọ Lísàbí. Ẹ ti máa mọ̀ wípé ìtẹ́ yẹn obìnrin ni, ọmọ ẹ̀ ni ó wá dé adé. Ọwá náà, ọmọ Ọwá, wọ́n pè wọ́n ọmọ Ọwá. So ọmọ tó jọ́kùnrin ló wá dé adé. Then Erédùwà tó jẹ́ àkọ́kọ́ obìnrin náà, ìyẹn lọ tẹ̀dó sí ibì kan ní ilẹ̀ ìtòsí Ìbíní náà níbọ̀, Edo State náà níbẹ̀ yẹn wà lè òun ló yẹ sọ ní last ní wípé orí adé Odùduwà méjì ló wà níbi tá a pè ní Edo State lénìí. Bá ṣe ní ní Benin tó jẹ́ Ọ̀rànmíyàn, then ibì kan náà ní inú Edo State yẹn, à ń pè bẹ̀ ní Edo. Ibẹ̀ yẹn gangan ló pè ní Edo. Èdè wọn ló pè ní Edo. Adó ni wọ́n ń pè bẹ̀. Bá ṣe ní Adó Èkìtì, ibẹ̀ yẹn ló pè ní Adó Ìbíní. So èdè tí wọn náà fi wá pè ní Edo. Adó is means ibi táwọn èèyàn camp sí, tán dúró sí, tán capital sí. That is Adó in the language. So ibẹ̀ náà pè ní Edo. So a máa sọ ìtàn bó ṣe lọ síbẹ̀. So òun torí ẹ̀ náà ṣe ń pe orí adé ibẹ̀ ní Ọmọnọba Erédùwà. Ọmọ ọba Erédùwà ni wọ́n sọ, Ọmọnọba Erédùwà. So ọmọ ọba Erédùwà ni wọ́n sọ, nítorí pé ọmọ Odùduwà tó gbé adé idẹ wá síbẹ̀ obìnrin ni. So ní ìtẹ́ yẹn ṣe ń jẹ́ ọmọ ọba Erédùwà. Alright, so à ń sọ̀rọ̀ nípa Ọwá Ọbòkun náà. So bọ̀wọ́n tó ń béèrè lọ́wọ́ tó sọ fún Ọwá Ọbòkun ní pé bàbá bàbá yín ó fọ́jú, wọn ò jẹ́ kọ́mọ̀ pé ó ti rèwàlẹ̀ àṣà tàbí ó ti ń papòdà. Wọ́n ní ojú ó ti dàgbà pé kò ríran mọ́, wípé ó ní wípé kí ó lọ sí etí òkun, ibi tí òkun wà, wípé ní ìsàlẹ̀ òkun gangan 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 níbi tí Iyemẹja Màgbóòjò wà, wípé ó ní ceramics, a ceramics plate kan tó máa ń wà ní ẹ̀gbẹ́ ìtẹ́ tó ń jókòó sí, wípé ceramics àwo yìí pómi wà níbẹ̀, wípé kó lọ gbé omi yẹn wá, kó lọ gbé ceramics yẹn wá, wípé omi inú ẹ̀ tó bá ti kọ sí Odùduwà lójú, Odùduwà á ríran. Now, tó bá jẹ́ wípé àwọn àgbààgbà yìí wọ́n parọ́, Ọwá máa mọ̀ pé irọ́ ló ń pa. But because she is knowledgeable scientifically in the oceanography and river, she has the power in that area. Ó research, ó mọ̀ wípé it is true. Yeah. Ó ní ceramics lẹ́gbẹ̀ẹ́ ìtẹ́ tómi wà ńbẹ̀, omi yẹn omi agbára ni. So ìfẹ́ tó wá ní sí bàbá bàbá wọn, ó wá decide. Wọ́n ti sọ fún àwọn yìí tó kù náà ní area àti tiwọn, gbogbo wọn ti kọ́ wọn gbó lọ, gbogbo wọn ti gba ibi tán gbà. So Ọwá wá decide láti gbéra láti máa lọ. So ó travel láti ilẹ̀ Ifẹ̀ títí la gbogbo ibi tá à ń pè ní ilẹ̀ Rẹ́mọ, gba etí Ìjẹ̀bú waterside. Very specifically, nínú ìtàn, ó gba ilẹ̀ Rẹ́mọ kọjá. Then ibi tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọn ò kọ̀, àwọn kan sọ pé Èkó ló dé, àwọn kan ní irọ́, kì í ṣèkó, àwọn kan ní pé side Oǹdó, side etí, kí ló máa ń pè etí ẹsẹ̀ odò, ibi ẹsẹ̀ odò ló dé. Àwọn so there are a lot of school of thought ibi tó dé, but from empirical fact tí àmì dẹ̀ sì wà níbẹ̀, it was concluded that ibi tó gbà ó fi hàn ibi tó dé, which is ibi tó gbà, which is Rẹ́mọ, and ibi tó dé will be that area of Abigi water, Ìjẹ̀bú water side, ibẹ̀ ni. Now, another fact is n tó ṣẹlẹ̀ àti ibi tí àwọn ìran ẹ̀ tí wọ́n scatter gbà. So we prove that tòótọ́ side ibẹ̀ yẹn òun ni. So, but that by the way, according to the history and the Yoruba books of studies now, nígbà tí ó dé etí òkun, wọ́n lòun ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ rìn láti Ifẹ̀ dé etí òkun. Now, nígbà tó dé etí òkun yẹn, now, ó sọ fún àwọn ọmọ ẹ̀, wọ́n lè fẹ́ àwọn ọmọ ẹ̀, kò mean wípé òun ló lóyún tó bí gbogbo wọn, but àwọn wọ́n máa ń ní ẹrú, wọ́n máa ń ní ìsọ̀dọ̀ òṣìṣẹ́, àwọn tó jẹ́ troop ẹ̀ or division ẹ̀. Now, ó sọ fún wọn, àwọn tó wà ní wọ́n set ìlú sétí òkun yẹn, wọ́n set ìlú, wọ́n dẹ̀ kọrin, wọ́n jó, wọ́n ṣe oríṣiríṣi. Now, kí ni ìdí tí wọ́n fi ń pè é ní Ìjẹ̀ṣà? Ìdí tí wọ́n fi ń pè é ní Ìjẹ̀ṣà ni wípé òun nìkan ni Odùduwà kọ́ bí wọ́n ṣe máa máa pọfọ̀ sí, ó máa wò ó bí wípé ó ń kọrin, ó máa máa pọfọ̀, but o ò ní mọ̀ pọ́fọ̀ ló ń pa, wàá rò pé ó ń kọrin ni. Nítorí ẹ̀ lọ́n ṣe ń pè ní Ìjẹ̀ṣà. Reason because o ò lè stand against ẹ̀. It's either you surrender to her or you run away from her, because bó ṣe ń pọfọ̀ yẹn nìmí màmá wá, nìmí màmá wá, kò lè stop. You can't conquer her. So that òun ni òun nìkan l'Odùduwà kọ́ ló fún ní agbára yẹn, ló kọ́ ní orientation bẹ́ẹ̀ máa máa ọfọ̀ bí ẹni tó kọrin, then ọfọ̀ máa máa continue. You can't stop, you can't conquer her. You be bringing realities upon realities to counter whatever you are bringing. Alright, so ìdí tó ṣe ń pè ní Ìjẹ̀ṣà nìyẹn. Alright, so orúkọ yìí Ọwá, Ọwá. So the title they give is Ọwá Ọbòkun because òun ló kọ́kọ́ gbé omi òkun dé Ifẹ̀. So alright, now nígbà tó wá ń lùlù tán, tó ń lùlù lọ, ó wá ṣe tán, ó ti lu àwọn nǹkan tó fẹ́ lù tán, ó ṣe tán, ó wá sọ fún àwọn ọmọ ẹ̀ yẹn wípé tóun bá ti wọnú òkun lọ, wípé kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí í ṣe ìdárayá ní kíkan kíkan, wọ́n má dáwọ́ dúró títí dìgbà tóun máa jáde. Tóun bá dẹ̀ ti jáde, everybody ìgbé àfẹ́wé, oníkálukú já, òun máa máa já, òun máa máa sá lọ ní oníkálukú sá tẹ̀lé òun káwọn kọ́kọ́ escape. Alright, now òun ti mọ repercussion nǹkan tóun fẹ́ lọ ṣe, but a lot of àwọn ọmọ ẹ̀, wọn ò mọ how terrible the extent repercussion ohun tó fẹ́ lọ ṣe. Alright, now bó ṣe kọlu omi òkun nítòótọ́, agbára yìí gbé lọ sí ìsàlẹ̀ ibi tí the mermaid world, ibi tó wà gọgọgọgọ. Now kó tó di pé kọlu omi yẹn, ó ti bẹ̀rẹ̀ sí ní kí Iyemẹja. Ó kí Iyemẹja bọ̀, ọfọ̀ ni ó ń pa. Ó kí Iyemẹja to the extent àwọn Iyemẹja yẹn gbọ́. Now àwọn Iyemẹja, àwọn ọmọ Iyemẹja ló máa ń wá sókè. Iyemẹja gangan kì í fi ìsàlẹ̀ odò sílẹ̀. Now ó kí Iyemẹja to the extent that Iyemẹja gbọ́ wípé ta ni ẹni tó ń kí òun lókè yìí, wípé ẹni yìí mọ òun délédélé. Iyemẹja wá dìde fúnra rẹ̀ láti gbéra lọ sí etí òkun láti lọ bá, láti welcome ẹ̀, láti jó, láti bóyá ó ní nǹkan tó fẹ́ wá gbà lọ́wọ́ òun, ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún un. So nígbà tó rí pé àkókò tí ń tó, pé àwọn Iyemẹja ti ń bọ̀, òun wá kọlu omi. Àwọn tó ń lùlù, wọ́n ń ṣe ìdárayá lọ. Tó Iyemẹja ti wà lórí omi, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ń survey, wọ́n ń wò wọ́n pé àwọn wo ni eléyìí, ẹni yìí ó mọ òun bọ̀, ẹni tó kì í ti wọ sàlẹ̀ omi lọ. Now ní kété tí Ọwá tó dé ìsàlẹ̀ ìtẹ́ Yemọja world yẹn, ó rí ceramics yẹn, ó dẹ̀ rí omi nínú ẹ̀, ó dẹ̀ gbé. Bó ṣe gbé, ẹsẹ̀kẹsẹ̀ tí ceramics yẹn tó fi ìsàlẹ̀ omi sílẹ̀, òjò ṣú lókè. Then àṣírí tó wà ńbẹ̀ ni pé omi ọ̀run, omi òjò tó ń rọ̀ bọ̀ látọ̀run is positive ion, while omi ayé is negative ion. Now tí omi òjò tó bá fi lè kán sí ara Iyemẹja lórí ilẹ̀, she will become powerless and become an ordinary creature. So ní kété tí òjò ṣú, Iyemẹja mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ lálẹ́ odò. So immediately wọ́n sá padà wọnú omi lọ pẹ̀lú àwọn ìsọ̀gbé ẹ̀ láti lọ wo maybe there is invasion down. So wọ́n wọlé padà. Now Ọwá Òbòkun ti gbé ceramics omi, ó ti gbé fò. Tàbí ní kété tí àwọn Iyemẹja yìí kúrò lórí omi tí wọ́n parẹ́ fúngbà díẹ̀ tó wọlé lọ, tí Ọwá Òbòkun jáde, Òun àtàwọn ọmọ ẹ̀, eré wọ́n bẹ̀rẹ̀ sí sá lọ. Nígbà tí Iyemẹja dé alẹ́ ìsàlẹ̀ odò, ó rí i pé ìtẹ́ òun ó ti lọ. Then pẹ̀lú agbára tí wọ́n ní, ó mọ̀ wípé àwọn tó ṣiṣẹ́ yìí ni àwọn tí wọ́n kí òun tóun gbéra láti wá jó fún lókè. So ibẹ̀ ni ogun àkọ́kọ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó rán gbogbo àwọn òǹfà. Òǹfà does not mean, how can I put it? Okay, òǹfà has to do with influence. Gbogbo ibi tó ti ní influence lórí ilẹ̀, etí odò, etí gbogbo ibi tó dùn gbà kọjá, gbogbo ibi tó ti ní influence lórí ilẹ̀ ni ó rán àwọn ọmọ Iyemẹja pápápá sí láti dáàbò wọn lójú ọ̀nà ibikíbi tó bá ń lọ. Now, ó mọ̀ wípé alágbára ni, so wọn tó bá rí àwọn yẹn lọ́ọ̀kan, àwọn yẹn ò ní behave bí wípé ọmọ Iyemẹja ni wọ́n, bí wọ́n fẹ́ attack wọn. Wọ́n lè yé bí kán rẹ̀, bí kán fẹ́ ràn wọ́n lọ́wọ́, àbí kán kí wọn, àbí kán ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. So Ọwá ni ó mọ̀ wípé ewu bẹ lóko lóńgẹ́ wọn, that they should not relate with any unknown person. But àwọn ìsọ̀gbé ẹ̀, wọ́n ò mọ̀ to the extent nǹkan tí ó ń ṣẹlẹ̀. So àwọn mìíràn lójú ọ̀nà bọ́n ṣe ń lọ, wọ́n gbé oúnjẹ jẹ, wọ́n gbomi mu. Àwọn mìíràn gba ibì kan jókòó, wọ́n sinmi sí. Àwọn èèyàn ṣe wọ́n, àwọn tó ń ṣe wọ́n lálejò, wọn ò mọ bọ́n ṣe jẹ́. So that's it. So ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìsọ̀gbé Ọwá Ọbọ̀kún kí Iyemẹja kí ó pààlà sí wọn lára. Now, àlà tó pa sí wọn lára yìí, ó máa máa jẹ́ kí omi, nǹkan tí Iyemẹja need kì í ṣe ceramics yẹn. Ohun tí Iyemẹja need ni omi tó wà nínú ceramics yẹn. So níwọ̀n ìgbà tí àwọn tó ti pààlà sí lára yìí, tí wọ́n bá ń wà ní sàkání ẹni tó gbé omi yẹn rù sórí, omi yẹn máa máa gbẹ, omi yẹn padà síbi tó ti wà, omi yẹn máa máa gbẹ. So bí wọ́n ṣe ti ń padà, tí wọ́n ń padà, tí wọ́n ń rìn padà, tí wọ́n bá ti ń dé ibì kan, tí Ọwá Ọbọ̀kún bá ti rí wípé omi tún ti lọ́lẹ̀, now ó máa fi àwọn agbára detector ẹ̀, detector, ó máa fi identify gbogbo wọn in their groups, in their different groups. Àwọn ìran tó bá ti rí wípé Iyemẹja ti pààlà sí wọn lára, ó máa lé wọn padà, ó máa lé wọn padà, á lé wọn padà. Now, kì í ṣe wípé ọwọ́ yẹn kúrò lára wọn kò, tó bá dé Ilé Ifẹ̀ ló lè ṣe ìyẹn. Tó bá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, omi yẹn máa gbẹ kán tó dé Ilé Ifẹ̀. Omi yẹn dẹ̀ ni wọ́n nílò gẹ́gẹ́ bí ohun tó sọ fún wọn láti la ojú Odùduwà bọ́. Wọn mọ̀ pé irọ́ náà pa fún wọn. Bàbá tí ó ti wàjà, wọ́n kàn fẹ́ fi tì wọ́n kúrò nílé ni. Ṣé ẹ gbọ́ mi, sà? All right. Now, so bó ṣe di wípé at stage by stage, ó lé àwọn ọmọlẹ́yìn ẹ̀ padà nìyẹn. At stage by stage, ó lé àwọn ọmọ.
Mo wà pẹ̀lú yín sà, mo wà pẹ̀lú yín.
Ó lé Àwọn, bẹ́ẹ̀ni, yeah. So at stage by stage, ó lé àwọn ọmọlẹ́yìn ẹ̀ padà. Ṣe rí àwọn ìjọ tẹ́ ń wò yẹn, àwọn ìran ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n. Àwọn ìjọ tẹ́ ń wò yẹn, ìran ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n. Ṣe rí àwọn Àwórì, ìran ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n.
Àwọn Ìṣẹ̀kírì, ìran ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n. Ìran ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n. Ìjọ́ ni o, Àwórì ni o, Ìṣẹ̀kírì ni o, gbogbo àwọn tó wà ní Ìrẹ́mọ. Ẹgbẹ́ rẹ̀ nìjẹ̀bú ṣe pè wọ́n ní Rẹ́mọ. Rẹ́mọ because tí Ọwá Ọbọ̀kún lé padà sẹ́yìn ẹ̀, àwọn tó tẹ̀dó síbi Rẹ́mọ lénìí, àwọn ìran ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n. So nítorí pé wọ́n wà nítòsí Ìjẹ̀bú ni àwọn Ìjẹ̀bú ṣe accommodate wọn dẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí.
Wọ́n sọ fún wọn pé àwọn
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share ètò yìí.
Pé Rẹ́mọ làwọn, àwọn òṣèjẹ̀bú. Pé àwọn ìlú kan máa ń bọ̀ ní Ìjẹ̀bú Rẹ́mọ. Rẹ́mọ túmọ̀ sí pé accommodate ní to be part of us. But ìran ọmọ Ìjẹ̀ṣà ni wọ́n. You have Rẹ́mọ, Àwórì, Ìṣẹ̀kírì, àwọn ìran Ìjọ́ tí ò wọn, they are the tribes of Ìjẹ̀ṣà tí ó lé dẹ̀yìn kúrò lẹ́yìn wọn nígbà tí ó lè rí omi yìí gbé dé Ilé Ifẹ̀. Ó lè rí omi yẹn gbé dé Ilé Ifẹ̀. So, but ó wá ṣe ni láàánú, nígbà tó wá dé Ilé Ifẹ̀, tó gbé ceramics, àwo omi yẹn tó gbé dé, àwọn àgbààgbà yẹn rí wípé, ah, ọmọ akin ni arábìnrin yìí. Àwọn ò rò pé ènìyàn ẹlẹ́ran ara kan ó lè rí ṣe. Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wípé irọ́ la pa fún ẹ. Bàbá yín ti wàjà. So a ò fẹ́ kíjà bẹ́lẹ̀ nítorí bàbá bàbá yín sọ wípé Ọ̀rànmíyàn ní kán gbádé fún, but bàbá yín gangan tí ń jọ́kàn bí ó lóun lòun máa dádé. Òun la ṣe. So ìyẹn ló wá bí Ọwá Ọbọ̀kún nínú náà. Kí Ọwá Ọbọ̀kún kó tó dé, àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà níwájú ti dé síwájú tí wọ́n ti mọ àṣírí yìí. So wọ́n ti bá adé idẹ lórí bàbá wọn. Èyí ló bí wọn nínú tí gbogbo wọn fi gbé agbára tí ó jẹ́ àjogúnbá tiwọn ni gbogbo wọn fi gba ibi tí wọ́n lọ. Now, Erédùwà ni ó gbé adé idẹ yẹn, ló gbé lọ sí Àdó Ìbìní, ibi tó ń pè ní Ẹdó lénìí, ni ọmọ tó bí ló wá dé adé tó ń pè ní Ọkú Ọpọlọpọlọ. Wọ́n máa ń pè ní Ọmọnọba lẹ́dọ̀ọ́, Ọkú Ọpọlọpọlọ, Ọmọnọba Erédùwà. Ìyẹn ni ọba lẹ́dọ̀ọ́. Nítorí ẹ̀ mo ní adé Odùduwà méjì ló wà níbi tẹ́ ń pè ní Edo State lénìí. Now, nígbà tí òun débẹ̀ ni Ọ̀rànmíyàn náà wá fi ibi tá à ń pè ní Ìbìní gangan yẹn, ló wá fi ibẹ̀ lẹ̀, ló pè ní Ìbìní, ló wá padà, ó ń padà lọ sọ́yọ́ láti wo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo rò pé ẹ̀gbọ́n ẹ̀ ti fún láròkò wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀, òun láti fi bẹ̀ẹ́ lẹ̀ kó padà sí Ifẹ̀. Ìwọ ni bàbá bàbá wa sọ wípé kó wá jẹ ọba nífẹ̀ẹ́. So that is, so a ti sọ bíi méjì bẹ́ẹ̀ yẹn. A ti sọ Erédùwà, then Ọwá. Nígbà tó wá, Ọbọ̀kún tó padà dé yẹn, èyí ló wá bí nínú ọ̀pá ọlọ́pàá kan tí ọ̀pá àṣẹ tó Odùduwà máa ibi kò sí gbógun yẹn ṣe le tó tó Odùduwà tó bá ti gbé ọ̀pá yẹn dé ojú ogun tó fi lọlẹ̀ báyìí, àwọn tó fẹ́ wá bá Ifẹ̀ jagun, wọn bá tó millions upon millions, kí àwọn tó jẹ́ jagunjagun Ifẹ̀ kan jẹ́ 10, àwọn Ifẹ̀ ló máa conquer gbogbo wọn. So ọ̀pá yẹn òun ni Ọwá Ọbọ̀kún ló wá gbé, nítorí gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ dédé wọ́n ti gbé nǹkan oríṣiríṣi míì, tó ti gbé adé idẹ, èyí tó gbé nǹkan míì, èyí tó gbé, wọ́n ti gbé lọ. So ọ̀pá yẹn ló kù ní Ọwá ń gbé.
Òun ló wá lọ tẹ̀. Nǹkan tó dùn ún ni wípé Kánò mọ̀ pé irọ́ ni wọ́n pa fóun, gbogbo àwọn ọmọ òun tóun ta dànù sẹ́yìn kó lè romi yẹn gbé wá, òun ò bá ti má ṣe bẹ́ẹ̀. So ilẹ̀ Ìjẹ̀ṣà kìbá tóbi ju bó ṣe wà yẹn lọ, is a big empire, kò bá tóbi ju bó ṣe wà yẹn lọ. So òun náà wá fi Ifẹ̀ lẹ̀, ló wá tàdí kété lọ sí ibi tí a ń pè ní Iléṣà lénìí, tí ó tẹ̀dó síbẹ̀ pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Ọmọ tó bí tó jọ́kùnrin ni ó wá jẹ ọba àkọ́kọ́ náà ṣe ń porí adé yẹn ní Ọmọ Ọwá. Orí adé yẹn is Ọmọ Ọwá, nítorí ẹni tó jẹ́ aládé ibẹ̀ gangan obìnrin ni. Tó bá ti jẹ́ aládé tó jóbìnrin, ọmọ ló máa pe táìtù orí ọba yẹn. So ibí ni a máa rest for part two. A ti sọ Erédùwà bẹ́ẹ̀ yẹn, ọmọ ọba Erédùwà obìnrin ni. So ìyẹn ní ìlú Ẹ̀dó lọ́hùn. So a ti sọ Ọwá Ọ̀bọ̀kún. So a dẹ̀ ti mọ Ọ̀rànmíyàn. So the next Saturday, a tẹ̀síwájú àwọn tó kù bíi Olówu, bíi Onípópó, bíi Lísàbí. Lísàbí obìnrin náà ní Lísàbí. Obìnrin mẹ́ta, ọkùnrin mẹ́rin ní gbogbo wọn. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọba mi Èdùmàrè á bá mi wà pẹ̀lú yín.
Àrólé bàbá, ẹ ṣé o.
Ẹ ṣeun bàbá wa. Mo mute nítorí ariwo kó má bàa máa wọlé, ṣùgbọ́n mo ti ń sọ̀rọ̀ ní ojú afẹ́fẹ́. Ẹ ṣeun bàbá wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá wa sọ fáwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí ibi tá a ti máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, kí wọ́n lè túbọ̀ gbáradì láti gbọ́ ìtàn náà. Níbo la ti máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ sà?
Ok, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a bẹ̀rẹ̀ ní àti ìpadàbọ̀ Ọ̀rànmíyàn tí Ilé-Ifẹ̀ láti ilẹ̀ Ìbíní.
Ok sà, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ wa, mo mọ̀ wípé ẹ̀yin náà gbádùn ètò yìí. A sọ fún yín, ọjọ́ Sátọ̀dé la máa mú ètò yìí wá níbi tẹ́ ti máa kẹ́kọ̀ọ́, tẹ́ ti máa kọ́gbọ́n. Àwọn brothers and sisters wa tí ń bẹ nílùú òyìnbó tí wọ́n mọ ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, wọ́n á lè máa mọ̀ ọ́ nítorí pé wọ́n ti pa history rẹ̀ nílẹ̀ Yorùbá. So fún díẹ̀ yìí, ó ní bàbá wa yìí fi yọ̀ǹda ara wọn láti wá máa gbé ìtàn yìí kalẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá láti máa jàǹfààní ẹ̀. Ọjọ́ Sátọ̀dé la máa bẹ̀rẹ̀ ètò náà. Ẹ̀yin èèyàn wa, ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa ní kẹ̀tíkẹ̀tí. Bẹ́ẹ̀ ni kẹ́ bá wa ṣíà ètò yìí fún gbogbo ọmọ aládé pátápátá wípé ètò kó àrà ọ̀tọ̀ kan ń bẹ ní orí Àrólé Bàbá 1010 TV yìí tí bàbá wa Bishop Adésínà tí wọ́n ṣe agbátẹrù ètò náà ni àwọn ni wọ́n pa àwọn ìtàn yìí fún wa. Ẹ̀yin èèyàn wa, àkókò ń bọ̀ tí a máa bẹ̀rẹ̀ sí ní gba ìpè. Tẹ́ bá ní ìbéèrè láti béèrè yálà lórí ìtàn tí wọ́n ń pa yìí, tẹ́ bá lóhunkóhun láti sọ, lágbára Elédùmarè, ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa fi àǹfààní yẹn sílẹ̀ fún ẹ̀yin èèyàn wa yálà lórí eléyìí tá a ṣẹ̀ sọ lénìí. Ẹ lè wò ó, kẹ́ ẹ tú wò, kẹ́ ẹ lè mú àwọn ọ̀rọ̀ ti yín, ìbéèrè yín jáde ńbẹ̀. So tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ lè béèrè ìbéèrè yẹn lọ́wọ́ bàbá wa Bishop Adésínà. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa ṣí ojú òpó lẹ̀. Aago tẹ́ máa fi pè wọlé, a máa fi síta, tẹ́yìn náà máa béèrè béèrè. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn mi, a ò ní rí ètò yìí jù báyìí lọ o. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe o. Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé o, ẹ má gbàgbé ti 1 million mega rally eléyìí tó ń bọ̀ nílùú UK láìpẹ́ yìí àti dinner night pẹ̀lú bàbá wo olóyè ọmọ Adéyẹmọ ní on the 11. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀wọ́, ẹ darapọ̀ mọ́ wa, ẹ túyẹ́yẹ́, ẹ túyàyá. Aṣọ tí a máa wọ̀ lọ́jọ́ yẹn, wọ́n ní £25 ní aṣọ yìí. Ẹ jẹ́ ká pe gbogbo àwọn nọ́mbà tí ń bẹ nínú jingle tí a máa play àbí tá a ti play sẹ́yìn, kẹ́ ẹ lè pe àwọn nọ́mbà yẹn tẹ́ bá nídìí aṣọ tìyín. Ẹ ṣé púpọ̀. Bàbá wa Adésínà, ẹ bá wa kí àwọn èèyàn yín kí tó fi ètò yìí wá sí ìpamọ́. Ẹ bá wa kí wọn ní tilé toko. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo kí gbogbo ọmọ Yorùbá o, mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé tó kó o. And ìdùnnú tiwa ni wípé àwọn ìtàn yìí, kí a record ẹ̀, ká kọ sílẹ̀, ká note ẹ̀, so that àwọn ọmọ wa ní diaspora, ká lè rí nǹkan sọ fún wọn, to explain to them, because wọ́n ní ìdojúkọ àwọn tí wọn ò ní ìran, tí wọn ò ní ìtàn, wọ́n ń béèrè lọ́wọ́ wọn báwo náà ṣe jẹ́, so wọ́n lè ṣàlàyé fún wọn in a reasonable way, and that's why we thought of educating ourselves. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun, bàbá wa Prince Lateef Délé Atóyèbí. Wọ́n ní what of Ọ̀rọ̀gùn Ilé Ìlá? Ẹ ó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo ti sọ fún yín, ẹ ní ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè, ẹ bá wa mú dání. Lọ́sẹ̀ tó ń bọ̀, a máa ṣí ojú òpó lẹ̀. A ò fẹ́ kí ètò yìí ó gùn lọ títí. Ẹ a fẹ́ máa ṣe ní ṣókí lọ́bẹ̀ oge, ṣùgbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀, a máa ṣí ojú òpó lẹ̀, ẹ lè béèrè ìbéèrè yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ yé yọmí, ẹ ṣeun o, ó dàbọ̀ o. Ẹ bá wa share ètò yìí, ẹ má ṣàì bá wa share ètò yìí o. Ẹ̀yin olólùfẹ́ wa nílé àti lókè òkun, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ ó. Ó dàbọ̀.
Lálẹ́ olùlọ́jọ́ 10 oṣù 10 sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóye Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Ọmọkẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù 10 tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Koiki Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìvoluntarily, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ìgbòho ṣá ọmọ Adéyẹmọ, Ìgbòho ṣá ọmọ Adéyẹmọ, akíkanjú ọkùnrin lójú ogun, Sunday ọmọ Adéyẹmọ.
Ìgbòho ṣá ọmọ Adéyẹmọ. Ìgbòho ṣá ọmọ Adéyẹmọ. Akíkanjú ọkùnrin.